Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sue you for that? Ah, hey.
Right, òun la
Ẹni tí a ṣàìdá àbúrò ẹ̀ because justice
Ìyá wá wò ó òkè sọ pé gbogbo sọ pé bàbá ní má ṣe báyìí kó ṣe báyìí.
àmọ̀ pé apàyàn Wà á wò ó pé báwo ló pé ó ní justice lọ́wọ́ kábàá lè tètè
Ta ló fẹ́ kọ̀ǹtínú àti máa bọ́ ọmọ tó lè tí ọmọ tó fẹ́ gbọ́ràn sí ọ̀ lẹ́nu, tó fẹ́ take advice anybody? Ta ló fẹ́ máa tẹ̀lé? Ta ló fẹ́ máa tẹ̀lé irú ọmọ bẹ́ẹ̀?
Ẹ
Wọ́n níbi tágbà bá wà, orí ọmọ tó.
Lọ́kàn sọ wípé kọ́ máa bọ̀ alọ́ba mọ́ ìjọ yẹn ló ti ń fa ló ṣe máa bá gbogbo wa jà.
Ah.
Aláàbò bàbá kò bá ìmọ̀ kí ló dé àwọn justice fún ọmọ ẹ̀ tún bu.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Mi ò báyọ̀ sòótọ́ ọ̀rọ̀.
Ẹ̀dẹ̀ bá sọ tòótọ́ tí a fi bàbá yìí lẹ̀.
How many seconds ló fẹ́ take láti ṣe sorry fáwọn tí wọ́n wá sórí platform ẹ̀ mọ́?
Ṣé ń gbọ́?
How many minutes ló fẹ́ take
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Good at ẹ jọ̀ọ́, ẹ bá mi pọ̀ síbẹ̀ yẹn. Ṣé how many minutes ló máa take mi láti sọ sorry fáwọn tí ò wá sórí platform mọ́? Ṣáwọn tí mi ò ṣẹ̀ tí wọn ò wá mọ́? Ṣáwọn tó ṣòbò lábàṣà tí wọn ò wá mọ́? Tí mo dẹ̀ rò tọ̀rọ̀ tẹ́mi sọ pé no, ayélujára ò jẹ̀bi, tẹ́yìn sọ pé Àdùnní ló jẹ̀bi, kí n wá lọ sọ sorry fáwọn yẹn náà pé kán máa bọ̀ torí kéré ò lè wà lórí platform. Orí ẹ ti dàrú, Yétúndé, orí ẹ ó ti dàrú. Ẹjọ́ gbogbo yín kọ́ o, ẹjọ́ gbogbo yín kọ́.
Bàjẹ́, family bàjẹ́, ìyá bàjẹ́, bàjẹ́, ohun tó tiẹ̀ jẹ́ kí mi ní interest.
Ìgbà tó tẹ̀ Nínú àwa ẹbí bá sọ̀rọ̀ tí ò gbọ́, ìyá bá sọ̀rọ̀ kò gbọ́. Ṣé ká wá lọ máa jókòó síbẹ̀, ká máa jókòó sórí platform?
Àbí ó fún wa
Táwọn ọlọ́jà àwọn tó jẹ́ pàjọ wà bẹ́ẹ̀ kọ́ máa Ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Àbí justice náà ẹni dá gbogbo ẹ̀. Sọ pé justice ti àwọn Justice tán àlọ́mọ́.
Ní ọ̀bá dẹ̀ decide pé òkè òun wá sọ́dọ̀ ẹ̀ mọ́ o. Tó bá wù mí ni mo lè lọ. Èèyàn kan ò ra fóònù fẹ́ anybody.
Àforí gbèpè mẹ́pẹ́ ní gbogbo yín kàn ṣe kò sí.
Àdẹ̀ ṣe pé mọ́.
Ọkọ̀ àlọ́mọ́ àfẹ́
Ẹni tó bá ṣépè fún mi, èpè máa dà lé
Kò sí justice pé dáná máa ṣe program mi, kí ni wàhálà? Ó dẹ̀ ní ká rán ní síbẹ̀ aláàlọ́mọ́. O ní justice kankan lọ́wọ́. Tí o bá ní justice ọ̀la tó má ti bí aláyẹ ẹ̀dá ìwọ kó wọn débẹ̀ lọ́nà. Tó bá lẹ́yìn sí lọ gbá evidence jáde.
Tó bẹ́ẹ̀ anybody bá fẹ́ sọ̀rọ̀, àbọ̀ ẹ̀ má ní sọ̀rọ̀ nínú gbogbo àlàyé tó yẹ kí o sọ látàárọ̀.
Ẹ tí ò ní kankan lọ́wọ́.
Ẹ ti kó gbogbo nǹkan táwọn èèyàn ń sọ látàárọ̀.
Ó máa lọ gbàṣọ ọmọ ẹ̀ jáde sí, a máa fi parọ́ fún yín wípé òun fẹ́ sẹ́ẹ̀dì sí òun raṣọ fún ọ̀kan.
Àǹtí Yétúndé o.
Ó pa fóònù lọ.
Àǹtí Yétúndé o.
Àwọn ń bọ̀.
Ṣe rí ohun tèmi rí náà rẹ̀ ni
Ẹjọ́ gbogbo yín kọ́ o, wàhálà ẹjọ́ yín kọ́, mi kúkú mọ̀ yín rí. Ẹjọ́ yín kọ́, kì í ṣẹjọ́ gbogbo yín.
Ohun tí mo dẹ̀ mọ̀ dájúdájú ni pé obìnrin máa ń tètè yára láti jà bọ̀, wọ́n máa ń tètè yára láti parí ẹ̀. Ìgbà tí mo lọ sọ́dọ̀ Kàrímọ́ láìpẹ́ yìí, ohun tí mo sọ fún nìyẹn, tó dẹ̀ sọ pé òkè òun máa ṣe sùúrù. Ó sọ pé lẹ́nìí à ń jà, tó bá di lọ́la tẹ́ bá lọ ṣe papọ̀ ńkọ́, ọ̀rọ̀ tó bá sọ sílẹ̀ lẹ́nìí, báwo lè ṣe á fẹ́ ṣe?
Bí àwọn ẹlòmíì máa ṣe papọ̀ pẹ̀lú ẹ̀.
Ọ̀rọ̀ yẹn ló jábọ̀ yìí gbogbo.
Ó ṣì lọ.
Gbogbo àwọn nǹkan tó ń jábọ̀, tó ń jábọ̀, tó ń jábọ̀, àwọn ọ̀rọ̀ tó yẹ kí everybody kó jẹ́ láyé ara ẹ̀.
Lẹ́yìn ló kó má wà fáwọn.
Gbogbo meanwhile, pẹ̀lú àlàyé tẹ̀lé ṣe yìí, pẹ̀lú àlàyé tẹ̀yìn gan ṣe àti mummy àrólé àti mummy fáì, I mean, àlàyé yẹn ti settle ọ̀rọ̀ yìí lójú ti tèmi.
Bẹ́ẹ̀ni.
But tó bá tún wá kù díẹ̀ tó ló yẹ kí wọ́n fi làákàyè, kó yẹ kó fi settle ẹ̀, kò yẹ ká dé gbogbo bí tá a dé, because look at it now.
Bẹ́ẹ̀ á dá fún yín àbọ̀
Gbogbo àwọn tó wà nígbà yìí máa wà lọ́dọ̀ tẹ́lẹ̀, but
Gbogbo ẹ̀ ni mo ṣàlàyé fún un.
Lọ́sùn kò kàn náà ẹ̀kọ́ dẹ̀ kúrò bẹ́ẹ̀. Ohun tẹ́mi kọ́ ohun mo gbọ́ ní
Ẹ Gbogbo wa dẹ̀ kúrò lẹ́ẹ̀kan náà. A dẹ̀ kúrò lẹ́ẹ̀kan náà. Ó lè pé ọkọ̀
Nígbà tá a dẹ̀ bá sọ̀rọ̀ tí ò gbọ́.
Tí mo ṣe jáde nìyẹn.
Síbẹ̀ náà, ọmọ tí yàn bá sọ̀rọ̀ tí ò gbọ́. Ṣé kò ṣe ó ń sọ fún yín pẹ́nu yín rùn kọ́ nìyẹn pé kẹgbẹ́nu yín sàn? Ó ń sọ fún yín pé ẹ̀yin àgbàlagbà tẹ wà lọ́dọ̀ òun ò rán yín.
Kò yẹ kó lè tó, kò yẹ kó lè tó.
Ẹ̀ ní láti wá máa advice òun. Kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀yin àgbàlagbà tẹ wà pẹ̀lú òun kọ́ nìyẹn.
Kò yẹ kó lè tó ògbélé yìí.
Tó àgbàlagbà olúwa fẹ́ lọ jókòó ti irú ọmọ bẹ́ẹ̀ yẹn, ọmọ tí yàn bá sọ̀rọ̀ tí kò gbọ́, àgbàlagbà wo ló fẹ́ jókòó tí? Èmi ò fagbá tèmi wọ́lẹ̀. Mi ò wọlé kó lè dá.
Irú Ọ̀rọ̀ wo ni Mummy Yétì bá yín sọ? Nítorí orí ìkànnì yìí ni Mummy Yétì ti máa máa ṣépè fáwọn èèyàn kan. Orí ìkànnì yìí ni Mummy Yétì. Irú ọ̀rọ̀ wo? Ṣé ẹni tí ó ṣe èèyàn, Mummy Yétì, ṣẹ́yìn lè bẹni tí ẹ̀ ṣẹ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ mọ play rẹ lọ.
Síta.
Ọ̀rọ̀ ẹ̀ ń ṣe sí báyìí.
Gbogbo ẹ̀ má rí báyìí ni mo ṣe wá tó dẹ̀ ti sọ pé náà tó bá máa rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ẹ tó bá fẹ́ máa lọ kó máa lọ, òun ò ní kẹ́nìbọ̀dì máa lọ. Èmi tí mo tún bá sòótọ́ ọ̀rọ̀, ó tún sọ fún mi pé Mummy Yétì, tẹ̀yìn gan máa fẹ́ máa lọ, ẹ lè máa lọ ẹ mú.
Mummy Jẹ́ṣẹ́ sọ statement yẹn, bá wa clear bẹ̀ yẹn.
Mi ì sọ bẹ́ẹ̀, mi ì sọ bẹ́ẹ̀. Then yàtọ̀ sí yẹn gan, látijọ́ tí Yétúndé ti wà lórí platform yìí, ṣé mo rude sí rí? Mi ì sọ bẹ́ẹ̀, mi ì sọ. Ó ń parọ́ mọ́ mi ni. Èèyàn kan ló máa lọ sọ fún un, ṣóyè yín? Nínú wọn ló lọ sọ fún un. Wọ́n ní láti sọ nǹkan tó máa bínú kó lè wá fún mi. Ṣe get nǹkan tó ṣe fún nìyẹn? Mi ì bù ṣe wọn ké títí tóun náà fi kúrò ń bí báyìí. Ó máa ń sọ pé Àdùnní sọ pé wọ́n ní mo bú òun, àbí bẹ́ẹ̀ kọ́? Pé òun dẹ̀ máa sọ pé Kàrímọ́ ò bú ẹ̀, pé ní kọ́ lọ mọ evidence wá. Kí ló dé tí Yétúndé ò ní kọ́ mọ evidence ibi tí mo ti sọ ọ̀rọ̀ yẹn wá kó tó bẹ́ẹ̀? Yétúndé, ìwọ tó máa ń sọ pé fádùdì pé kó ní kọ́ lọ mọ evidence wá, kí ló tí wò ní kọ́ mọ evidence wá? Ìkà ni ẹ́, ìkà òun ni ẹ́, wàá bá mi ń bẹ̀.
Ọmọ, these people are wicked. Hey. Mo lẹ́nu lẹ̀ látẹ̀kọ̀, ẹ wo, mi ò lè pàdé.
Ẹ tí ì rí nǹkan kan sí mi.
Ẹ tí rí nǹkan kan, wàláhì, ẹ tí rí nǹkan kan.
Mummy J, these people are wicked o.
Ẹ tí rí nǹkan kan. Ní àmókè ọ.
Wọ́n ti plan ẹ̀, it's like wọ́n tẹ̀ tí wọ́n ti ń gbìmọ̀ pọ̀ yẹn ti pẹ́.
Ní àmókè. Mummy Fọlá babe, over 3 months wọ́n ti ń gbìmọ̀ tipẹ́, bọ̀gbà tèmi bẹ̀rẹ̀ sí ní.
Wọ́n ti add ara wọn sínú WhatsApp.
Wọ́n ti add wọn.
Ṣé ẹ mọ̀ pé WhatsApp group wà ní ìtàlàwà ni? Ẹ mọ̀, ẹ mọ̀?
Èmi ò mọ̀.
WhatsApp group, oh, WhatsApp group wà. Ìyá ọ̀rọ̀bọ̀ create WhatsApp group fún gbogbo wọn.
Ọlọ́run tí ò fẹ́ tú wọn láṣìírí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní òjò mú mi mọ́.
WhatsApp group ó wà fún gbogbo wọn, gbogbo wọn wà nù group yẹn. Ẹ rí message Focus tó send sí mo Focus pé "Join us, join us" yẹn, ibo ló ti ní kí Focus join àwọn yẹn? Kí n ṣe ní WhatsApp àwọn ni. WhatsApp group wà, WhatsApp yẹn, ìyá ọ̀rọ̀bọ̀ ọ̀rẹ́ kémọ ni ò sí lára wọn o. Kò ṣe pé bí àbòsí o ṣe get, but kémọ ni náà wà ní WhatsApp yẹn, fíìmù wà ń bẹ̀. Ṣòye yín? Nígbà tó dálé, ọkàn àdá àwọn nọ́mbà àwọn èèyàn sí, wọ́n dẹ̀ fi bẹ̀rẹ̀ sí nípa àwọn èèyàn. Ṣe get? WhatsApp group wà, mí ìdẹ̀mọ́ anything pa ẹ̀. I didn't know about it. Ìyá ọ̀rọ̀bọ̀ ló dálẹ̀, òun ló dẹ̀ ń coordinate.
Mo ṣe rí reason torí ìyá ọ̀rọ̀ bọ́ ní nọ́mbà èmi lọ́wọ́ gan, wọn add Wọ́n ti observe ní pé eléyìí Eléyìí ò ṣe add.
Kò lè Kò lè add.
Wọ́n ti
Kẹ́míkàdì náà wà ń bẹ̀.
Gbogbo àwọn wo ló ti lọ báyìí? Àwa wo la ẹ gbà mí.
Ó ní wọ́n fi ń sọ fún mi wípé àwọn ń pe nọ́mbà mi, nọ́mbà mi ò lè mí dẹ̀ ti block yín
Wọ́n fẹ́ add ẹ̀yin náà sí i.
Nígbà mo ti block yín.
Wọ́n fẹ́ add ẹ̀yin náà sí ní nọ́mbà.
Láti jọ́ tẹ́ ti sọ pé o ní laptop or not laptop, ó lèmi ti block yín náà.
Laptop tó ń béèrè lọ́wọ́ yín yẹn, èmi ló ti kọ́kọ́ tọrọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ o, olóńgbò.
Èmi ṣẹ̀sọ́ pé lẹ́sì nígbà wọ́n sọ̀rọ̀ kan, mo dẹ̀ ló lẹ́sì, wọ́n dẹ̀ ní kí n bá wọn bẹ̀rẹ̀. Nígbà mo dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ olóòtú ni wọ́n ní tó bá fẹ́ rò original, iye báyìí. Èmi dẹ̀ lélẹ̀, ó dẹ̀ lọ́rọ̀ kan tó ti sọ ṣáájú pé ṣé nǹkan tí Kàrímọ́ ṣe yẹn ṣó ń ṣe gbá. Ẹ wo, jẹ́ block kò wọnú igbó lọ abeg.
Adisanko, thank you sir, thank you sir.
Láti tí tẹ̀lé Kàrímọ́, ṣé Kàrímọ́ ló wá bá èmi kí gbogbo yóò bẹ̀rù ẹ̀ lọ? Ṣé Kàrímọ́ ló wá bá mi wípé kí n jọ kí n mọ̀ tẹ̀lé òun?
Àbí náà.
Àbí mo mọ nọ́mbà Kàrímọ́? Gbogbo èyí tójú yín rìrì kúrì yìí torí wípé alátẹnujẹ èèyàn Ṣé bí Yorùbá ṣe nígbà mo sọ̀rọ̀ Amẹ́ríkà pé ní last 10 December tán ní à ẹ wá lè sọ fún mọ́mí jẹ́ mo lé mi ò tẹ̀lé kárí mọ́ torí pé kó lè gbé mi wọlé. Ẹ ṣeun, mo lówó mi lọ́wọ́.
Débi pé wọ́n ń ṣètùtù fún mi on my behalf lẹ́yìn mi, wọ́n náà wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ah, ẹ gbà mí ẹ̀yin èèyàn, ètùtù rúwo lọ ní kí Ìyáfá ṣe lẹ́yìn mi? Ẹ jọ ṣáwọn tó ń nírú nǹkan báyìí sí lọ́kàn, ẹ jọ ṣán lè ṣètùtù dáadáa fún mi ṣá? Àwọn tó ń túrú eléyìí jáde tẹ́ wá sọ pé fún Ìyáfá lówó pé kó ṣètùtù, ṣé Ìyáfá àwọn tó nírú èrò ọkàn báyìí sí mi tipẹ́tipẹ́, ẹ jọ ṣó possible kó ṣe ètùtù dáadáa sí mi? Ibẹ̀ ni mo ti wá sọ pé Ìyá Fáṣẹ̀ mọ̀ pé mo lè sue yín, mo lè petition yín pé without my consent ẹ lọ ń ṣètùtù lẹ́yìn mi. Ìyá Fádẹ̀ ti ránṣẹ́ sí mi títí tí kí n wá bọrí, kí n ṣe gbá, kí n ṣàwo. Mo wá fún wọn lésì pé ṣẹ́ni tí mo pàdé lórí social media ni máa trust tí màá ní kó máa lọ bá mi ṣáájò. Ẹjọ́ tó bá yẹ pé mo dá wọn lóhùn gbà yẹn.
Ayé ìbò sí àsíá fún wa, ayé níṣẹ́.
Ayé, thank you sir, ṣé gan sir. Ṣé mo ké
Ayé tó fẹ́ tó dúró táwọn èmèrè ń bí.
Ṣé mo ké ká ní mo dá wọn lóhùn, gbogbo bó ṣe ń ṣe ètò yẹn tó ń porúkọ mi sí, ṣé wọn kọ́ máa ṣe fídíò ẹ̀ sọ́wọ́ ni? Ṣé mọ̀ pé tó bá wá ju fídíò yẹn síta, fídíò yẹn á wá validate accusation Yomi Fabiyi. Ẹ get ẹ mọ̀ pé Yomi náà sọ pé mo ní kóun lọ bá mi ṣògùn, kò yé yín, tó parọ́ mọ́ mi. Tọ́wọ́n bá wá tún rí fídíò ti Ìyáfá, wọ́n á ní ṣé ìtàwọn tún gbọ́ iná ṣé rọ ni. Mo dúpẹ́ pé ogun ti ṣẹ́ o, ogun ti ṣẹ́.
Ṣebí ìyá fásitì gòkè wá sí bíbá yìí tán sọ wípé ẹ bí àwọn bọ̀ àwọn làwọn máa ń ṣe fún yín lẹ́yìn.
Ṣé mo rán wọn Ṣé mo rán wọn ṣẹ́?
kọ́ ìyá fásitì sọ? Bàbá àwọn ọmọ wọn ò gbọ́. Tí mọ̀mí yé tí a nǹkan mọ nǹkan tí mo lè mọ̀mí yé tí.
Òun láti o. Ẹ má wà lára ẹ má fura yín lẹ́yìn.
Ọjọ́ ọ̀la ara yín ṣe.
A bá sọ àkọ́kọ́ Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ lórí ẹ̀?
Tẹ̀rí pé Ìyáfá dìnnà yẹn
Dúró bí tó tún máa ṣe pé fún Kàrímọ́.
Yétì ló sọ torí kò mọ̀ bóyá voice note òun wà nílé àbí kò sí. Ó tẹ ọmọ ọlọ́mọ, ó tètè yá jára kọ́mọ burúkú yìí má lọ gbé voice mi jáde tí bá dìnnà yìí.
Ẹ jọ, ẹ jẹ́ kí sọ̀dá ní àbọ̀ ẹ má ní kí ó dọ̀.
Nu àti gbọ́ bí yìí good at àbí
Bí wọ́n ti ń fa ọ̀rọ̀ Kàrímọ́.
Kílẹ̀ sọ?
Ṣe bá ti gbọ́ bí báyìí?
Okay, so mo ṣe mistake lọ tẹ.
Ok.
Ọmọ ìmí ẹ sọ pé ẹ sọ pé mo lẹ́nikẹ́ni ò gbúdọ̀
Good at good at
Àdùnní tí wà pẹ̀lú wọn bẹ̀rẹ̀ tí mọ̀mí yé ti sọ pé àwọn sọ àwọn sọ gbé.
Ẹ mọ̀ nǹkan tí mò ń wò, 290 something lélẹ̀. Ṣé ká sáré play ti ìyá Esabod yẹn? Is just 2 minutes.
Okay.
Now let's play it.
Wọ́n ní flag show yìí pàṣẹ pé ni wọ́n fi flag show yìí.
Yes, ẹ jọ, ẹ jẹ́ kí sáré kọ́ bí Gúdà ti ṣe ń wá yẹn jáde.